Ẹ̀dá ń wọ́ọ̀zù kìràkìtà wàhálà, èmi náà àdébẹ̀ ká lè mọ̀ bí mo ti tó. Òmíràn àgbàgbé pé o Ọlọ́run ní ṣọlá, kápẹ́ ènìyàn ṣọlá. Ẹgbẹ́ mi ti ń gun Rolls Royce, àǹfààní kí ló jẹ́ pé mo kórè wálé náà tí kò wúlò fún bàbá mi, màmá mi, tí kò wúlò fáwọn ènìyàn mi tí wọ́n help. Ẹnìkan tí fún mi tó fi rọrùn sí bàbá mi ni. Adùn bẹ lọ́dọ̀ olùgbèjà láìní o. Adùn bẹ lọ́dọ̀ olùgbèjà ọmọ òrukàn. Adùn bẹ lọ́dọ̀ olùgbèjà ẹni tí ó lẹ́nìkan kan o. Ó bàbá, adùn rẹ̀ dá o, fi sáyé mi ó yé.
Fàdùn sáyé mi ò kó dùn títí. Fàdùn sáyé mi ò kó máa dùn.
Oyin sí fiyọ̀ sí yóò.
Ibi oyin bá wà lè rà wá lọ.
Pẹ́ títí o.
Fàdùn wá mi rí o, ayé fẹ́ mọ́.
Ibi rọ̀sùn bá wà.
Ọ̀run ọ̀yà ṣe ẹ̀fàtà torí mi. Bóyá fàmíyàn, ayé fẹ́ mọ́.
Nítorí ọ̀rọ̀ mi. Ayé o, ayé àkàmàrà, ayé ká fi pẹ̀lẹ́ jayé mi. Gbà mí pé o kìràkìtà kọ́, ẹni ò mọ bí ẹgbẹ́ ti rí ṣe, jọ̀wọ́ o àsáré kù. Orí ẹni là bá bò káforíṣà alẹ́ o, gbà mí gbọ́. Ìpín ayọ̀ wáyé, àyànmọ́ ògo ẹlẹ́dàá ẹni ni. Bó ṣe ń ló ń ṣe ṣọlá, má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Èrè fún àánú o, bánú bá dé o, àdùn adé. Ohun tí mo mọ̀ dájú o, àdúrà ń ṣẹ́gun dògo. Kó fàdùn sáyé mi o, kó máa dùn lọ títí láéláé o. Ó bàbá, àdúrà ẹ̀dá o, fi sáyé mi